Láìpẹ́ yìí ni mo sọ pé kí àwọn ènìyàn kí wọ́n kọ sí abala àríwísí, ìyẹn comment section, àwọn orúkọ tí wọ́n bá rò pé mo lè sọra mi, orúkọ Yorùbá tí mo fẹ́ máa jẹ́. Nígbà tá a wò ó lọ, tá a wò ó bọ̀, látòrí TikTok títí dé orí Facebook, títí dé Instagram, títí dé WhatsApp, àwọn ènìyàn wọ́n fi orúkọ oríṣiríṣi ránṣẹ́. Mo dẹ̀ fẹ́ kí a jọ wo àwọn orúkọ yìí pọ̀. Alákọ̀ọ́kọ́ sọ pé Jùwọ́n. Àwọn torí Facebook wọ́n ní jagunjagun Lísàbí ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ogun kọ́ la wá jà ń bì. Àwọn torí WhatsApp lélẹ́yìí, wọ́n ní Lálùdé, Fàdèyí Olóró, Abìjàwàrà, Ajóbíewé. Àbàwárógo báyìí, tógúntógún ní o. Ọ̀gbẹ́ni Israeli tàbí Alàgbà Israeli. A fẹ́ lo Israeli nítorí pé orúkọ inú Bíbélì ni Israeli. Orúkọ Yorùbá tó jinlẹ̀ òun là ń wá. Látòrí Facebook, Àsálù. A wá béèrè lọ́wọ́ rẹ̀, a ní kí ló túmọ̀ sí o? Ó ní it is a Yorùbá title that represents a deputy. Deputy ìyẹn aṣígbákejì. Gbadegẹṣin. Orúkọ Yorùbá gidi nu, ẹ ṣé púpọ̀. Àwọn torí Instagram, ìròyìn ògún kì í tán. Ó tún kọ̀ mí, ó ní ẹkùn bí yìí, lion gave birth to you, very unique name. Ẹkùn bí yìí kọ̀. Ah, Richard Ọ̀sọ́yìn náà tún ni lórí Instagram, ó ní Olúwàfìjàbí. Gbogbo yín ṣe wá fẹ́ràn bí ìjà bí ìjà bí ìjà báyìí. Èṣùpòfo. Mo rántí orúkọ yìí nítorí pé a ti fi ṣe comedy àti àwọn eré ìdárayá nígbà tí a sì jọ wà. Bánúsọ, bánúsọ. Àwọn ti TikTok wọ́n ní Àkànní. Ó jẹ́ orúkọ Yorùbá kan tó tún jẹ́ oríkì. Mo fẹ́ràn rẹ̀ pọ̀. Lámúrúdùn kò kéré nú ayé. Tanímọ̀lá tàbí Àbáyọ̀mí. Orúkọ tó jinlẹ̀ nínú Yorùbá náà ni. Ó ní Bàbá Oǹdó. Ah! Ó ti pẹ́ gan, àwọn tèmi ní ayé ìgbà secondary school nìyẹn. Ó ní pé Gbadegẹṣin. Tá bá wò dáadáa, ó ti pẹ́ àwọn méjì tó sọ pé Gbadegẹṣin. Ìkan lórí Facebook, Ọ̀gbẹ́ni Adébánjọ, àti Ọ̀gbẹ́ni Dami Classic Photography, òun náà tún sọ pé Gbadegẹṣin. Ṣé nǹkan tí mo rò lẹ́ rò? Èyí tẹ́yin bá rò pé ká mú nínú gbogbo àwọn orúkọ yìí, ẹ fi sí abala àríwísí, ìyẹn comment section. Ẹ jẹ́ ká jọ jíròrò ńbẹ̀. Ire o.